Májẹ̀mú, adúpẹ́, àyìn, agbé ọ̀gá, nítorí tó ṣe tó àánú ẹ̀dọ́ ya gbọ́ ọpẹ́ wa. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, yá gba ìyìn wa. Ọba kọ̀mọ́tìkálẹ̀ yín létí gbẹ́gbẹ̀gbàròyé àtúnwá wá ní ọ̀sán, ó yá jẹ́ ká rí ọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ títí wákàtí ọ̀wọ̀ yìí, ọba tí ò jẹ́ kémi àti yín kó ti wà ní ipò ìbànújẹ́, tí ò ti já dòkú. Olúwa ṣeun, àánú ẹ̀ dúró láéláé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹgbẹ́ kejì wa náà tí wọ́n sọdún ní ìjẹta. Adúpẹ́ pé wàhálà ìdààmú òjò ṣẹlẹ̀ ní ibikíbi. Ayọ̀, agbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun Olúwa náà rèé tó wá láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tó wà ní Nàìjíríà ń bí, tó ń darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tó wà ní ìlú UK. Ní orúkọ Ọlọ́run alààyè, iléeṣẹ́ náà ò ní di títì pa, olè ara olè mi ò ní jà wọ́n, àti atọ́kùn àti ìgbìmọ̀ àti gbogbo àwọn kọmitì iléeṣẹ́ ìbílẹ̀ rédíò náà, ní orúkọ Jésù, ò ní gbére tìjú. Ọlọ́run májẹ̀mú amúwadélé láyọ̀, ànídẹ́ni ìtanù. Jésù Olúwa wa. Ohun Olúwa náà rèé tó wá láti inú ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, ìyá àdúrà ẹ̀rí abániṣe JP. Ohun Olúwa èyí tó máa wá ní ẹjọ́ Thursday Thursday, òun náà la tún ń gbọ́ yìí. Bóyá tá a bá ní ẹ̀bẹ̀ àdúrà tàbí fún ìdí kan, a lè pè mí sórí tẹlifóònù nọ́mbà mi, 070 30 57, 070 57 84 23 11. Lẹ́ẹ̀kan sí, 070 57 84 23 11. Bóyá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún ìdí kan, ẹ lè pè mí sórí fóònù nọ́mbà yẹn. Bíbélì wa náà sì rèé o. Àwọn ìbéèrè wa náà pọ̀ láti dáhùn fún àtìgbà Bíbélì náà. Ní orúkọ Jésù, ànígbèrè tìjú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún rí mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ èní. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, Ọlọ́run májẹ̀mú, adúpẹ́, àyìngbé ọ̀gá. Wọ́n kú lọ́lọ́run tó ọba nípẹ̀kun, ọba rírọ̀ àlá kamaláyà kàkà bí òkè létí bẹ́ẹ̀ gbòòyè abẹ́tílu kára bí ajere. Bàbá tó mọ̀ wá, tó mọ̀ wá, èyí tó dá wa ní wákàtí ọ̀wọ̀, èyí tó já mọ́ rí ìmọ́lẹ̀ rẹ̀. Bàbá yìnyín, àgbẹ̀ ọ̀gá, ó yá gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run aláàánú ni ọ́, ní orúkọ Jésù, ó yá fàánú rántí wa. Ọlọ́run aláàánú ni ó yá rántí wa nú àánú rẹ̀. Ọlọ́run aláàánú ni ó yá jẹ́ ká yẹ fún àánú rẹ̀. Àánú rẹ̀ ní orúkọ Jésù má jẹ́ kó wọ́n wa. A ó yìn ọ́, a ó gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ní ẹ̀kan sí, mo kí gbogbo àwọn ìgbìmọ̀ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò, àwọn tó wà ní ìlú UK, tí wọ́n ní ohun Olúwa yìí kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ dúró. Lórúkọ Jésù, ayé yín, iṣẹ́ yín, ohun tó yẹ yín, ayé yín kò ní ṣe dáró fún ẹnikẹ́ni. Ní orúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ohun Olúwa náà rèé ní ọ̀sán yìí. Tá a bá lọ nínú àwọn tọ́lọ́run ti ṣe, òun náà láti fi gba àdúrà, láti bẹ Ọlọ́run. Ẹ rí, ní orúkọ Jésù, ànídẹ́ni ìtànù. Ẹ rí i pé ní ìjẹ́jọ́, àwọn ènìyàn bíi mélòó kan pè mí lẹ́yìn ìgbà tá a parí ètò yìí. Ẹ lórúkọ Jésù, gbogbo ìbéèrè wọn lórúkọ Jésù àti tí wọ́n ní kí n fún àwọn ní ìmọ̀ràn lé lórí, tí mo dẹ̀ fún wọn ní ìmọ̀ràn lé lórí. Ẹ má jẹ́ ká fi ilé wa sílẹ̀ ní ẹ̀kan sí i. Ẹ má jẹ́ ká fi àwọn sílẹ̀. Ẹ rí bí ọkùnrin bá gbé ìṣe rẹ̀ dé, dádì, bí obìnrin náà bá dẹ̀ gbé ìṣe rẹ̀ dé, mọ́mì. Ẹ má jẹ́ ká fi ilé wa sílẹ̀. Ẹ má jẹ́ ká fi àwọn ọmọ wa sílẹ̀. Ẹ rí, wọ́n ní ọmọdé ẹ̀ní oní òpadà di àgbà tó bá di lọ́la. Ṣé gbogbo tá à ń ṣe fún àwọn ọmọ yẹn, gbogbo ẹ̀ ni wọ́n rí, gbogbo bí àwọn náà ṣiṣẹ́ wu ìwà, gbogbo ẹ̀ ni wọ́n ń wò. Ní tó fi yẹ kí àwọn òbí ká máa hùwà tó dára ní ojú àwọn èwe wa nìyẹn. Gbogbo àwọn tó pè mí, ilé yín ní orúkọ Jésù kò ní dàrú. Tí ẹ bá fẹ́ máa sọ ohun kan ní ìdílé tàbí lórí ìjà lórí ara yín, ẹ má máa sọ lójú àwọn ọmọ yẹn mọ́. Ọlọ́run májẹ̀mú ìdílé náà mú fún ìgbìmọ̀ tí wọ́n pè mí ní ẹgbàá tá a parí ètò ní ìjẹ́jọ́ nìyẹn. Olúwa tí mo fẹ́ mú wá fún wa ní ọ̀sán yìí, ó ṣe bí iye náà, kò sí ẹ̀ta àti ìgbọ́ rí, kò sí ẹ̀ta àti ìrírí, ṣùgbọ́n ṣó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣó tiẹ̀ ṣẹlẹ̀? Ṣó ti tọ́ ni? Ṣé kìí ṣe àwọn àdàmọ̀dì pásítọ̀ ni wọ́n fi ń parọ́ bí? Ó dìídì sọ fún àwọn ènìyàn, èyí tí ò bá darọ kó ṣe bí arọ, Èyí tí ò bá fọ́ lójú kó ṣe bí afọ́jú, nítorí pé kí ni? Kí wọ́n lè gbọ́ orúkọ wọn. Kò nídìí kéèyàn ṣẹ̀ máa béèrè fún orúkọ lọ́wọ́ ènìyàn. Ọlọ́run ló tìka lára rẹ̀ yóò ṣe kí ni? Yóò tan ògo ènìyàn. Ọlọ́run tìka lára rẹ̀ ni yóò tan orúkọ ènìyàn jáde. Mọ́mì, dádì, tí a bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní òtítọ́ àti òdodo tí Ọlọ́run pè wá, Ọlọ́run tìka lára rẹ̀ ni ó polongo wa jáde. Ọlọ́run tìka lára rẹ̀ ni ó gbé òkìkí wa dé tó wù wá tá a fẹ́ kó dé nì. Lórúkọ Jésù, àwọn ò ní gbèrè tìjú. Lórúkọ Jésù, wọn láàní dẹni ìtanù. Ọ̀rọ̀ yìí bá wa ìránṣẹ́ Ọlọ́run wí dáadáa ní ọ̀sán yìí. Àwọn Olúwa pè mí, Ọlọ́run pè mí. Àwọn míì gbọ́ ìpè nítòótọ́, àwọn míì Olúwa farahàn wọ́n fara wọn ni. Tolúwa dì farahàn wọ́n pé ó yá, gbé àgbélébùú mi. Ọlọ́run tìka lára fi ara hàn ẹlòmíì. Ní òtítọ́ ni Ọlọ́run pe ẹlòmíì tó ń gbọ́ ìpè, ṣùgbọ́n ní òtítọ́ àti òdodo, ṣé Ọlọ́run ló ń pè ẹlòmíràn bí? Ìbéèrè ni mò ń béèrè lọ́wọ́ àwa ènìyàn Ọlọ́run. Ìbéèrè ni mò ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn tí Ọlọ́run dá sínú ayé lọ́wọ́lọ́wọ́. A rí pé irọ́ àti ẹ̀tàn kò jẹ́ kí wọ́n gba àwọn ìránṣẹ́ Ọlọ́run gbọ́ mọ́. Irọ́ àti ẹ̀tàn yìí kò jẹ́ wọ́n ní ìgbàgbọ́ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ́. Mọ́mí, dádì, irọ́ àti ẹ̀tàn yìí ó ti jẹ́ àwọn ìránṣẹ́ mìíràn kó ṣe kí kó di ènìyàn yẹpẹrẹ lójú àwọn ènìyàn nítorí òkèlè àti ohun tí wọ́n ó jẹ lásán, nítorí omi ọbẹ̀ èyí tí wọ́n ó jẹ sínú ara wọn. Ẹ̀rí, ṣùgbọ́n tó bá jẹ́ pé bí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe ń ṣe ní àtètèkọ́ṣe làwa náà tá a wà ní ayé nísinsìnyí la bá ń gbé kalẹ̀ ní, iyì yóò wà fún ìránṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ mà, bẹ́ẹ̀ ni mo sọ jáde, iyì yóò wà ní ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ibi tí àwọn ènìyàn bá fẹ́ wo ojú ìránṣẹ́ Ọlọ́run ní ìgbàanì, wọ́n máa tẹ orí wọn ba ni. Ṣùgbọ́n nísinsìnyí ńkọ́, ìránṣẹ́ Ọlọ́run àti àwọn ọmọ ìjọ rẹ̀ gan tiẹ̀ ti ń bọ ọwọ́ ara wọn nígbà tí wọn ò ní iyì mọ́. Wọ́n ti mú iyì àti ògo tí wọ́n fi sínú ara wọn yẹn, wọ́n ṣe kí ni? Wọ́n dìídì sọnù fún ara wọn. Ẹ rí ìtàn tí mo fẹ́ sọ ní ọ̀sán yìí, ó dúró láti jẹ́ pé ká dúró lórí ẹsẹ̀ wa, ká sì mọ ohun tá a gbé lọ́wọ́ àti Ọlọ́run tó pè wá. Mọ́mì, dádì, mọ́mì mi nínú Olúwa, dádì mi nínú Olúwa, ó yẹ ká dúró lórí ẹsẹ̀ wa lórí tí Ọlọ́run pè wá sí ni. Ó yẹ ká mọ Ọlọ́run kí Ọlọ́run náà dẹ̀ dá wa dáradára. Ṣùgbọ́n ìwà tí ń bẹ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run nísinsìnyí kò jẹ́ kí àwọn ènìyàn gan-an tí wọ́n jẹ́ ẹlẹ́ran ara kó kà wọ́n sí mọ́. Ẹ rí, kò jẹ́ àwọn ènìyàn tí wọ́n wà nínú ayé gan kó ní àpọ́nlé pẹ̀lú wọn mọ́. Nítorí kí ni a fi ń fi ògo àti ẹwà Ọlọ́run, èyí tí Ọlọ́run gbé wọ̀ wá, èyí tí Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀, èyí tí Ọlọ́run fi mọ̀ wá gangan, tí a fi ń wọ́lẹ̀ bí eléyìí? Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run tó bá ń wò sùnsùn láti jẹ́ pé gbogbo ọmọ ìjọ èyí tó bá ní ọ̀rọ̀ nínú ìjọ rẹ̀ kó wọ́nà àti gbọ́rọ̀ rẹ̀ mọ́ ara tiẹ̀ ní. Ní inú ayé tó máa tán ní ọjọ́ kan, ní inú ayé tí wọ́n á béèrè pé ǹjẹ́ o kọjá nínú ayé, yóò ní inú ayé wọ́n lọ mọ̀ lówó ọmọ bímọ níbẹ̀. Mọ́mì, dádì, wọ́n á ní ọmọ fẹ́yàwó ayé iye bá ìyàwó lọ́mọ bímọ fún ọ, yóò ní bóyá òun kọjá bẹ̀ ní ìṣẹ́jú kan. Àwọn mọ̀lẹ́kà yẹn ó tún máa bí léèrè pé kì í ṣe ìṣẹ́jú kan, torí pé kí ni? Àìmọye ọdún tó lò. Ẹ̀rí, ṣé ibi táwa ní ti wu ìwà tó dára nìyẹn? Ṣé tá ti fi ògo àti ẹwà Ọlọ́run tí ń bẹ nínú ara wa, ṣé ibi tá ti fi wọ́lẹ̀ nìyẹn? Nítorí àódà àódà inú ayé ètò máa bá ayé lọ. Dádì, mọ́mì, nítorí ọrọ̀ ayé ètò máa tán ní ìjọ́ kan. Kò sí bí ilé ti wù kó fàìn tó, yóò padà di yèrùpẹ̀, nítorí yèrùpẹ̀ wọ́n fi gbé ga. Kò sí bí mọ́tò ṣe lè dára tó, yóò padà ṣe ni wọ́n padà fi dí odò, wọ́n padà fi ṣe gádà, wọ́n padà gé kéèké. Ṣé torí gbogbo ọ̀rọ̀ yìí la fi ń wò pé ó dandan ká fi ògo wa wọ́lẹ̀? Ṣé torí gbogbo ọ̀rọ̀ yìí ló di dandan pé a fi ẹwà Ọlọ́run àti ìpè àti adé orí wa èyí tí Ọlọ́run fún wa láti ọ̀run a wà fi wọ́lẹ̀ nítorí ọ̀rọ̀ ayé? Mọ́ ìdádì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ pé ṣé ìṣọ́ Ọlọ́run ni ìyá ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lẹ́ni ni? Ìtàn tí mo fẹ́ sọ ó jẹ mọ́ bẹ́ẹ̀ ni.
Ìtàn tí mo fẹ́ sọ ó jẹ mọ́ bẹ́ẹ̀. Ó jẹ mọ́ nígbà tí a bá bẹ̀rẹ̀ sí sọ ìtàn, a ó rí wípé kò yẹ kí a fi ògo àti ẹwà Ọlọ́run èyí tó wà nínú ayé wa, kò yẹ ká fi wọ́lẹ̀ rárá. Ọ̀rọ̀ Pétérù àti John ni mo fẹ́ sọ ní ọ̀sán yìí. Ẹ rí, ọmọ ẹ̀yìn lásán, ọmọ ẹ̀yìn Jésù ni wọ́n jẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹwà Ọlọ́run tí ń bẹ lára Jésù wà lára wọn. Ṣé ẹ̀yin náà lè sọ̀rọ̀ nípa ẹwà Ọlọ́run nínú ara yín bí? Mọ́mì, dádì, àwa ikọ̀ àti ìríjú Ọlọ́run alàyè, ṣé a lè sọ ọ̀rọ̀ ìpè Ọlọ́run, àbí a lè sọ̀rọ̀ Ọlọ́run, àbí Ọlọ́run gangan tẹ̀lé lè sọ pé òun mọ̀ wá? Àbí lójú àwọn ènìyàn tó wà nínú ayé ìtàǹdà lọ́wọ́ gan, wọ́n lè sọ wípé àwọn mọ̀ wá. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, mọ́mì, dádì. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run tí à ń sìn. Ẹ jẹ́ ká gbé Bíbélì yìí, ẹ jẹ́ ká gbé nígbè pé àgbéyè ni. Ní wákàtí kẹsàn-án ọjọ́ ni John àti Pétérù àwọn ń lọ sí tẹ́ḿpìlì Ọlọ́run ní láti lọ gbàdúrà. Ní wákàtí kẹsàn-án ọjọ́, àwọn ń lọ sí tẹ́ḿpìlì Ọlọ́run nítorí tẹ́ḿpìlì Ọlọ́run ní ibi tí wọ́n ti gbàdúrà. A lè pè bí ẹ̀yà èyí táwọn pè ní orí òkè nísinsìnyí. Wọ́n ń lọ sí, ṣùgbọ́n wọ́n ṣàdédé fẹ́ wọ tẹ́ḿpìlì, wọ́n rí arọ kan èyí tó gbogbo ìgbà ni wọ́n máa gbé jókòó síbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ẹwà Ọlọ́run àti ògo Ọlọ́run tí Jésù tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń tọ̀ lẹ́yìn, ó sì ṣe kíni? Ó jẹ́ kí arọ yẹn máa wò wọ́n. Torí pé ni ó wo ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run lára wọn. Ṣé èmi àti ṣé ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run tó wà lára wa, ǹjẹ́ wọ́n lè wò ó? Ǹjẹ́ wọ́n lè sọ? Ǹjẹ́ àti ẹ̀ lè sọ àsọtẹ́lẹ̀ kan kó sì rí bẹ́ẹ̀ mọ́? Mo béèrè sá, ìyá àdúrà, mo béèrè ní mọ́mì. Kì í ṣe ìbínú, àwa láwọn ní ìpè wa, ìpè wa kó dúró. Lórúkọ Jésù, àwọn ní dẹni ìtanù. Mo ní lórúkọ Jésù, àwọn ní dẹni ìtanù, omi ò mọ̀ kò ní fọ̀ sí wa. Ẹ̀rí mọ́mì, ṣe bí Pétérù àti Jòhánù àwọn ń lọ sórí òkè ni, wọ́n lọ sí tẹ́ḿpìlì Ọlọ́run ní wákàtí kẹsàn-án ọjọ́ ni. Ṣùgbọ́n arọ yìí wọ́n máa gbé jókòó sí ibẹ̀, wọ́n máa gbé jókòó sí ẹnu ọ̀nà àgọ́ yẹn. Arọ yìí wọ́n ń wò wọ́n, ó tẹ́jú mọ́ wọn, ó ń wo ògo Ọlọ́run ní ara wọn. Àwọn náà tẹsẹ̀ dúró. Wọ́n ní wúrà fàdákà wọn kò ní. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run mìíràn bá wọ̀ sòsòsòsò tí ó wò pé 20 million, 40 million ló yẹ ìwọ, níbo la ti rí i? Kí là ń kójọ tó fi tó bẹ́ẹ̀? Ṣé a lè jíyìn àwọn nǹkan wọ̀nyí ṣá? Ṣé a lè jíyìn àwọn nǹkan wọ̀nyí ṣá? Ṣé a lè sọ pé n ta kó lọ yìí n tó ti ọ̀rọ̀ Ọlọ́run wá níbí? Mo béèrè ní, ṣé a lè sọ pé n ta kó lọ́wọ́ yìí tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá níbí? Ṣùgbọ́n nígbà tí ìránṣẹ́ Ọlọ́run bá ń lọ ní ojú ọ̀nà, tí mọ́tò bá ń tẹ̀lé ara wọn bíi 10 bíi 15, wọn kọ 1 2 3 sí. Nígbà ẹlòmíràn ọ̀kadà ló ń gùn káàkiri, ṣùgbọ́n ìpè rẹ̀ dúró níwájú Ọlọ́run. Wọ́n máa rí nọ́mbà 1, nọ́mbà 2, nọ́mbà 3 títí wọ́n ṣì tẹ̀lé wọn, wọ́n fẹ́ lé ní ẹ̀lẹ́gbẹ́ ọlọ́pàá. Wọ́n ní bí iṣẹ́ ọwọ́ rẹ bá ní kílà bùrọ̀ ṣe irú èyí fún. Àwọn ọmọ ìlú máa tẹ̀lé Jésù, kì í ṣe àwọn ọdílé, kì í ṣe ọlọ́pàá. Ṣùgbọ́n nísinsìnyí kò rí bẹ́ẹ̀, nítorí pé kí ni ihun táwọn náà gbé lọ́wọ́, wọ́n mọ̀ pé ihun tó ní ẹ̀rù ni àyà wọn wá ń já. Àbí wọ́n fi ń Ṣọlá níbí? Mo béèrè ní, ṣé wọ́n fi ń ṣe ọlá ni? Ó dà, wọ́n fi ń Ṣọlá. Ó dà bẹ́ẹ̀. Jésù á máa jókòó láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ibi wọ́n bá jókòó sí yẹn gangan lòun náà jókòó sí. Wọ́n bá jẹ́ orí àpáta ni wọ́n á jókòó síbẹ̀ ni. Ṣé bí Jésù náà la láǹtẹ̀lé yìí? Bó bá jẹ́ orí ilẹ̀ yèèpẹ̀ ni wọ́n jọ jókòó síbẹ̀ ni. Nígbà tí ìránṣẹ́ mìíràn bá tiẹ̀ tún sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé o gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ lábàtà ẹsẹ̀ mi, o gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ mú nǹkan ìgbọ̀nsẹ̀ ara rẹ kó o fi ra orí rẹ, nítorí pé kíni bí Bólúwa ṣe ní kó o lónú. Ẹ gbọ́, níbo là ń lọ?
Nígbà tí ìránṣẹ́ mìíràn bá wò sùsùsùsù tó wò ó pé ìwọ ọmọbìnrin, Olúwa ní kí èmi àti ẹ ní àdàpọ̀ kó o lè bá bí ọmọ. Ẹ gbọ́, níbo là ń lọ? Ṣá lè jíyìn iṣẹ́ wa ìbí? Mo ń béèrè lọ́wọ́ yín ni, daddy, mummy, ṣé ẹ lè jíyìn iṣẹ́ yín bí Olúwa ṣe rán yín yẹn? Ṣé lẹ́ ń ṣe? Ẹ wo Jòhánù àti Pétérù yìí, àwọn ọmọ ẹ̀yìn Jésù ni wọ́n. Bí bàbá ṣe ń ṣe iṣẹ́ àmì, Èlíṣà, bí wọ́n ṣe ń ṣe àmì, wọ́n ń ṣiṣẹ́ ìyanu. Ògo Ọlọ́run hàn, orúkọ wọn sì wà nínú ìwé ìyè títí láíláí. Bíbélì tí yín tẹ́ gbé lọ́wọ́ yẹn, bó ṣe wà níbẹ̀ nìyẹn. Tèmi tí mo gbé lọ́wọ́ yìí, bó ṣe wà níbẹ̀ nípa iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu èyí táwọn ìránṣẹ́ yìí ṣe. Ìránṣẹ́ yìí, daddy, mummy, ìránṣẹ́ Ọlọ́run ní èèyàn mélòó ló sunkún dé ilé yín gan tí ẹ̀ ṣe fún ganá? Daddy, èèyàn mélòó ló sunkún wípé òun ò ní tó wọ́n jẹ ẹ tiẹ̀ ṣe fún? Èèyàn mélòó ló lè sọ nípasẹ̀ yín wípé aláàánú lẹ jẹ́ lórí àwọn ènìyàn tí Ọlọ́run dá bí? Ìbéèrè yìí ni mò ń béèrè. Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Pétérù àti Jòhánù ọmọ ẹ̀yìn Jésù ni wọ́n. Ṣùgbọ́n ara yìí tẹjú mọ́, ìgbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́. Ó rọ̀ mọ́ àwọn ẹ̀yìn Jésù yìí wípé ògo Ọlọ́run tara wọn jáde. Ẹ̀rí. Peter wá ní kò sí wúrà fàdákà èmi kò ní. Ó ní wúrà fàdákà èmi kò ní, pé wúrà fàdákà lówó tí wọ́n ná ní ìgbàanì. Ó ní ṣùgbọ́n èmi ní kinní kan ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó ní dìde kí o sì máa ó fi ọwọ́ ọ̀tún fà lọ́wọ́ sókè. Mummy, daddy, orókùn rẹ̀ sì nà, ó sì dìde, ó sì bẹ̀rẹ̀ sí rìn. Ṣé àdàmọ̀dì kọ́ ni èyí tí àwọn ènìyàn ń ṣe nísinsìnyí? Wọ́n lọ yé èèyàn ní ìlú mìíràn, wọ́n ní kó wá sọ̀rọ̀ ní ìlú mìíràn, 100,000 ni. Nítorí pé wọ́n rówó ṣe ni. Nígbà tí àdúrà àṣírí ìpè àdúrà wọn tí wọ́n ṣe yẹn, nígbà tí àṣírí wọn bá mọ́ tú, àwọn yẹn lè máa jà torí owó. Owó tí pásítọ̀ fún wa lè tó lọ, ó kéré sí ètò fún wa lérò yìí. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ tí wọ́n ń lò yìí nípasẹ̀ pé kí wọ́n sọ pé ojú àwọn fọ́, yé àwọn tí náà bẹ́ẹ̀ lójú wọn máa ṣe fọ́ ní ìkẹyìn ọjọ́. Kí la gbé lọ́wọ́? Níbo là ń lọ? Daddy, mummy, níbo là ń lọ? Ẹ̀rí. Arọ yẹn dìde ní ẹsẹ̀kẹsẹ̀ nígbà tí Pétérù fọwọ́ fà á, ọwọ́ ọ̀tún fà á sókè. Orókùn rẹ̀ sì nà, arọ ọjọ́ tó ti pẹ́. Ó sì bẹ̀rẹ̀ sí rìn, ó sáré wọnú tẹ́pìlì Ọlọ́run lọ. Ó bẹ̀rẹ̀ sí lọ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ènìyàn mélòó ló lè sọ pé òun dìde láti ara rẹ nípasẹ̀ agbára tí a fi fún ọ, nípasẹ̀ ìpè àti iṣẹ́ rẹ níwájú Ọlọ́run? Èèyàn mélòó ló lè sọ pé à ò jẹ́ bẹ́ẹ̀, ènìyàn Ọlọ́run ni nítòótọ́? Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ewu kẹ́yìn láwà yìí ládé yìí. Ṣé àwọn oríṣiríṣi tí ò yẹ kó ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ ni? Daddy, mummy, bí ilé ìjọsìn àti mọ́sálásí ṣe ń pọ̀ tó, ẹ̀rí pé bẹ́ẹ̀ náà ni búburú yìí ń pọ̀ tó. Daddy, mummy, bí ilé ìjọsìn ṣe ń pọ̀ káàkiri, bẹ́ẹ̀ ni ìwà burúkú, ìwà ìkà ń pọ̀ bẹ́ẹ̀ ni. Àdàmọ̀dì ti wọnú rẹ̀ ní. Daddy, mummy, àwọn iṣẹ́ burúkú àdàmọ̀dì tí àwòrán wa tí à ń ṣe, ó ti bẹ̀rẹ̀ sí jẹ́ pé ẹlòmíì tí ẹ̀ ń gbàdúrà kò tí ẹ̀ rí pàṣẹ àdúrà mọ́. Ẹlòmíì gbàwẹ̀ gbàgán kò rí pàṣẹ àwẹ̀ nínú ayé rẹ̀ mọ́. Ó wá wò pé bóyá alágbájá ló ṣe wọ́n, ẹnìkan kò ṣe yín. Báwo ni ọwọ́ yín ṣe rí? Ṣé ẹ̀ ń ṣoore? Ṣé ẹ̀ ń ṣàánú? Ǹjẹ́ a lè sọ fún Ọlọ́run, èyí jáde lè sọ fún Ọlọ́run pé ah, níwájú Ọlọ́run àti ènìyàn, ẹni tó ti ara mi tó ti dìde rèé? Ẹ jẹ́ ká pé níwájú Ọlọ́run, kọ́lọ́run má jẹ́ ká dẹni ìtanù ní ìjọ kẹyìn. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, a ó rí pé ìtàn yìí àwa gan ló bá wí jù, lórí pé kí ni ìránṣẹ́ ọmọ ẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run mìíràn gan ní tí ń jáde lẹ́nu rẹ̀, ní àwọn ọ̀rọ̀ àti àsọtẹ́lẹ̀ tí ń jáde lẹ́nu rẹ̀, ó ti borí ti olùdásílẹ̀ mìíràn. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Ṣé ẹ̀jẹ̀ àti ẹ̀ṣẹ̀ pọ̀ ní ọwọ́ wa ní ọwọ́ yín ṣe rí? Mú ìdádì, báwo ni ọwọ́ yín ṣe rí? Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kọ́lọ́run kó mọ̀ wá. Tí a bá lọ wo ìṣe apostolic, ẹ Jẹ́ lọ wo Ìṣe Àpọ́sítélì kìí ní ìtàn yìí wà. Ìṣe Àpọ́sítélì 3:1 to 10 ni ẹ̀. Ẹ jẹ́ lọ wo ìtàn yìí. Ìṣe Àpọ́sítélì, ẹ jẹ́ lọ wo orí ìkẹta láti ẹsẹ̀ ìkíní dé kẹwàá. A ó rí ìtàn yìí. Ìtàn yìí kéré nítòótọ́, ṣùgbọ́n ó ṣe iyebíye. Ó bá èmi wí, ó bá ẹ̀yin náà wí jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ rí, ẹ wo bí àwọn ọmọ ẹ̀yìn bọ́n ṣe bọ́n ṣe dábìrà. Ṣé wọn ò ní máa sọ títí lálẹ́ pé yes, lótìtọ́ àwọn ọmọ ẹ̀yìn Jésù rèé? Ṣé lótìtọ́ àti òdodo, ṣé wọ́n lè pè é lọ́mọ ọmọ ẹ̀yìn Jésù bí? Ìbéèrè ni mò ń béèrè. Ṣé lótìtọ́ àti òdodo wọ́n lè pè é ní lótìtọ́ ọmọ ẹ̀yìn Jésù nìyí? Ṣé ẹ̀yin ò máa yá lágbájá ni mi ò lè ṣe fún un, tàmọ̀dọ̀ mi ò lè ṣe àánú, lágbájá mi ò lè jẹ oúnjẹ rẹ̀, tàmọ̀dọ̀ mi ò lè jẹ oúnjẹ rẹ̀? Kí ló dé? Èmi ẹlẹ́ran ara jọ ní gbogbo yín. Ọlọ́run jọ dá wa sínú ayé yìí ni. Ó sì sọ fún wa pé a ó jọ ṣe kí ni, a ó jọ wúlò fún ara wa ni. Ṣé ẹ̀ mọ ìyá mọ́mì, dádì mi, ṣé ẹ̀ mọ ìyá? Bí a bá wo ìpéjọpọ̀ wákàtí ìgbàanì pẹ̀lú Pétérù àti Jòhánù yẹn, a lè wò ó pé bóyá ó lè jẹ́ pé ìránṣẹ́ yẹn ó kàn ń ṣagbe ni, ṣùgbọ́n ó lè jẹ́ lẹ́sìn mìíràn, kó jẹ́ pé tó gbàgbọ́ nínú ọkàn rẹ̀. Àwọn ìránṣẹ́ yóò fi ṣe wọn ò béèrè. Àwọn ìránṣẹ́ yóò fi ṣe wọn ò béèrè pé irú ẹlẹ́sìn wo ni ìwọ, báwo ló ṣe jẹ́ ìwọ tẹ̀ sí Ọlọ́run, ṣé mo lè ṣàánú fún ẹ sá? Àwọn ìránṣẹ́ yóò sọ bẹ́ẹ̀ rárá. Pétérù àti Jòhánù ò sọ bẹ́ẹ̀, ṣé mo lè ṣàánú fún ọ? Ẹ̀sìn wo ló ń sìn kí wọ́n máa béèrè? Ṣé mo lè gbàdúrà fún ọ? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣé mo lè ṣe àánú? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣé mo lè fọwọ́ kan ọwọ́ ṣá? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìránṣẹ́ mìíràn kò lè jókòó láàárín àwọn ènìyàn tí Ọlọ́run dá bíi tiẹ̀, nítorí pé ni wọ́n máa wò ó pé àwọn ènìyàn yìí kéré, wọ́n kéré sí òun. Ẹlẹ́ran ara jọ ní gbogbo wa. Kò sí ẹni tó ga jù Jésù wa ń tẹ̀lé gan. Ó ṣe kí ó rẹ ara ẹ̀ sílẹ̀ pátápátá. Àárín àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ló máa ń jókòó sí. Tí gbogbo wọn bá jókòó nínú igbó, ibẹ̀ náà ni Jésù ó jókòó sí. Àwọn Pétérù àti Jòhánù ò béèrè ìbéèrè lọ́wọ́ arákùnrin yìí. Wọ́n kàn sọ ní pé wúrà fàdákà wọn kò ní, ṣùgbọ́n ohun tí wọ́n ní ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ẹ̀rí mọ́mì dádì, ní ojú kan náà arọ ní dìde. Lójú kan náà dìde, torí ní àṣẹ Ọlọ́run wọ inú ẹsẹ̀ yẹn lọ. Torí wọ́n ti fi orúkọ Ọlọ́run ní ọ̀gá wọn, wọ́n ti fi síwájú pé ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Oróhùn rẹ̀ méjèèjì sì bẹ̀rẹ̀ sí nà. Ó sì ṣe kí ni? Ó sì nà. Ó sì dìde, ó sì rìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó sáré wọnú ilé nínú ìjọ Ọlọ́run. Ó sáré ń dúpẹ́. Ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe yìí fún òun. Ẹ rí, mọ́mì dádì, ọ̀kan ní gbogbo wa. Nítorí pé kí ni ìránṣẹ́ Ọlọ́run náà wà débi pé kò lè ṣàánú fún ìránṣẹ́ Ọlọ́run kejì ẹ̀. Yóò máa yá ní pé torí pé kí ni kì í ṣe ẹlẹ́sìn mi. Ẹ̀mọ́ iye ìránṣẹ́ òun tí ó ti kọ́ lára ẹlòmíràn tó kọjá lára ìránṣẹ́ Ọlọ́run bí ẹgbẹ́ yóò tún ta ẹ̀rẹ̀ sí lára. Máa wò wọ́n báyìí pé à ṣé inú ayé tí a kú òní ọjọ́ kan ní ìránṣẹ́ ìṣe báyìí? Àbí kó wò sùsùsù kó kó álí fún ìránṣẹ́ Ọlọ́run bí ẹgbẹ́ rẹ̀? Ṣé Jésù tá à ń tẹ̀lé yẹn ṣé ló fi pa ẹ̀ ni àbí àwa fi kún ìrìn ara wa fún Ọlọ́run? Ẹ jẹ́ jẹ́ sọ fọlọ́run. Ọlọ́run, ẹ̀mí ìgbéraga mọ̀ta fún mi. Ọlọ́run má jẹ̀mú gbogbo ẹ̀mí ìgbéraga tí máa ń mú yàn, tí máa ń mú yàn gbèrè jù níwájú Ọlọ́run ní ìjọ kẹyìn. Ọlọ́run má jẹ́ kí ọ̀tá àti èkèyàn má jẹ́ kó tà fún mi. Tí ẹ̀mí ìgbéraga ń bẹ nínú ayé mi, yá gbà kó ayé mi ní wákàtí wọ̀ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Ọlọ́run májẹ̀mú ńlá o. Gbogbo ẹ̀mí ìgbéraga, etí ìkà bí ọ̀tá ènìyàn tí máa tà fún ènìyàn láti lè jọ rẹ̀ lójú, ní orúkọ Jésù, má jẹ́ wọ́n tà fún ẹ̀, má jẹ́ rọra. Ọlọ́run gbà mí, bàbá gbà mí, ọmọ gbà mí, ẹ̀mọ́ gbà mí, Ọlọ́run májẹ̀mú gbà mí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run, ẹ jẹ́ tiẹ̀ kọ́kọ́ bẹ̀bẹ̀ fún ẹ̀ṣẹ̀ náà. Ọlọ́run májẹ̀mú ńlá o, Gbogbo agbára ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé mo ti ṣe rí, mo ti ṣe mi, ẹ̀ má gbà kúrò lọ́wọ́ mi, má jẹ́ jọra mi lójú. Gbogbo ẹ̀mí ìgbéraga nínú ayé mi, ní orúkọ Jésù, ó yá gbà kúrò. Bàbá gbà kúrò, ọmọ gbà kúrò, ẹ̀mọ́ gbà kúrò. Olúwa má jẹ́ jọra mi lójú, ó yá ṣàánú fún mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A tún sọ fún Ọlọ́run, Olúwa gbé agbára wọ̀ mí láti lè ṣoore. Kò sẹ́ni tó pè. Olúwa gbé agbára wọ̀ mí láti lè máa ṣàánú. Olúwa rọ̀ mí ní ọ̀rọ̀ rẹ láti lè máa fún ènìyàn. Ọlọ́run májẹ̀mú gbé agbára wọ̀ mí láti lè máa ṣoore. Olúwa fún mi ní ọ̀rọ̀ láti lè máa fi ran ènìyàn lọ́wọ́. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Ọlọ́run májẹ̀mú, ó yá rọ̀ mí ní ọ̀rọ̀ rẹ, ó yá fún mi ní owó, ó yá fún mi ní ọlá, jẹ́ n lè ṣàánú, ó yá kọ́ mi máa ṣoore, kọ́ mi máa ṣàánú. Olúwa ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ ọba tó pọ̀ ní ipá àti agbára. Tá a bá rí agbára kágbára èyí tí òrùn Ọlọ́run alààyè tó lọ́wọ́ fàgọ́ mi sẹ́yìn, tó lé wọn wà lójú kan náà ní sẹ́, ní orúkọ Jésù, gbogbo agbára náà ní wákàtí ó yá jẹ́ kó ṣègbédànù. Ẹgbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù, Ọlọ́run májẹ̀mú, gbogbo agbára tá a wà nínú Ọlọ́run tó lọ́wọ́ dá ògùn mi dúró sí ojú kan ní wákàtí ọ̀wọ̀ yìí, bàbá gbàgbára lọ́wọ́ rẹ̀ jó gbèrè tìjú, ọmọ gbàgbára rẹ̀ jó gbèrè tìjú, ẹ̀mí gbàgbára lọ́wọ́ rẹ̀ jó gbèrè tìjú. Gbogbo agbára tá a wà nínú Ọlọ́run alààyè èyí tí ènìyàn lè máa da ayé mi láàmú, èyí tí ẹni bí máa fi ba ayé mi láyé jẹ́, èyí tí kò fẹ́ kí ayé mi kó ní ìsinmi, èyí tó fi láyé mi ò ní ní ìtumọ̀ sí Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yẹ gbàgbára lọ́wọ́ àwọn ẹgbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú láò, gbogbo agbára kágbára èyí tí Ọlọ́run tí òrìnà Ọlọ́run dúró sí, èyí tí ènìyàn máa fi lè dáyé mi láàmú, tí wọ́n ní wọn ò ní lálùyọ, tí wọ́n ní wọn ò ní lálùyọ ní wákàtí ọ̀wọ̀ yìí, bàbá bàbá o, ó yá jẹ́ wọn gbèrè tìjú. Gbogbo ẹnikẹ́ni tá a tara obìnrin mú jáde, tó ń fi ayé ìfàsẹ́yìn sínú ayé mi, tó láyé mi ọmọ ní ìfàsẹ́yìn ní orúkọ Jésù, Ọlọ́run bá mi pín nípa. Gbogbo agbára tó ń lò lémi lórí yẹn, ó yá jẹ́ ó gbèrè tìjú. Ọlọ́run ràn mí lọ́wọ́, bàbá ràn mí lọ́wọ́, ọmọ ràn mí lọ́wọ́, ẹ̀mí ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa yóò ràn yín lọ́wọ́. Gbogbo agbára tí Ọlọ́run alààyè dúró sí yẹn, èyí tó fi ń dààmú ayé yín, tó fi ń fòrò ayé yín, tó fi lẹ́ẹ̀ní nísinmi lórí ìrìn àjò ayé yín, tó lẹ́ẹ̀ní nígbádùn, tó láwọn máa fi ìrìn àjò ayé yín dà yín láàmú, tàbí fi ìrìn àjò ayé yín bà yín láyé jẹ́, tàbí pa yín lẹ́kún yẹn, ní orúkọ Jésù, ó yá ọgbọ́n náà kó gbẹ dànù. Gbogbo ojú ibi tó fi mọ́nítọ̀ ògo yín, tó fi mọ́nítọ̀ ìrere yín, tí wọ́n ní ẹ̀ní làlùyọ́sẹ́, pé kì í ṣojú ayé àwọn lẹ́yìn ṣe dára, wípé kì í ṣojú ayé àwọn lẹ́yìn ti làlùyọ, ní orúkọ Jésù, ó yá bu ìfọ́jú lù wọ́n. Ọlọ́run májẹ̀mú, yá bá mi bù ìfọ́jú lù wọ́n. Gbogbo agbára èyí tí òrìnà Ọlọ́run dúró sí, èyí tí ènìyàn ń lò lórí ìṣerere, ìṣelógo, ìwàsáyé yín, ìwàláyé yín, èyí tí wọ́n ń lò ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú, ó yá dójú tì wọ́n. Ọlọ́run kó dójú tì wọ́n, bàbá dójú tì wọ́n, ọmọ dójú tì wọ́n, ẹ̀mí mọ́ dójú tì wọ́n. Ọlọ́run májẹ̀mú kó gbórí yín sókè. Màmá, lórúkọ Jésù, Olúwa yóò gbọ́wọ́ yín sókè. Ẹ̀mí lórúkọ Jésù, Olúwa yóò gbáyé yín sókè láti òní lọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo tó bá yọjú orí báyìí ní kẹ́ ẹ yọjọ̀ ta yín lọ. Gbogbo ọ̀tá kọ̀ọ̀kan tó fara sin, èyí tó fara sin tí òrí ní Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀, tó lè máa lépa ògo yín, lépa àṣẹdá yín ní wákàtí ọ̀wọ̀, mo ní wọ́n gbèrè tìjú ni. Lórúkọ Jésù, wọ́n gbèrè tìjú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa lọ ọ̀nà fún mi ju bí ayé ṣe lérò lọ, torí wọ́n lérò pé báyà ojú kan náà ti ń wà rèé. Olúwa lànà fún mi ju ayé ṣe lérò lọ. Ẹ̀mí mímọ́ ọba tó pọ̀ nípa àti agbára, irinṣẹ́ rẹ ni mo jẹ́, iṣẹ́ ọwọ́ rẹ ni mo sì jẹ́ pẹ̀lú. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, ó yá lànà fún mi ju bí ọ̀tá àti ìka lérò lọ. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, Ọlọ́run májẹ̀mú kó lànà fún yín ju bí wọ́n ṣe lérò lọ, nílé ìyá yẹn, nílé bàbá, nílé ọkọ yín, nílé ìyàwó yín, ní wákàtí ọ̀wọ̀ yìí. Dáàdì mọ́mì mi, Olúwa yóò lànà fún yín, ògo yín yóò tàn, ìràwọ̀ yín yóò bú jáde. Olúwa lànà fún yín, bàbá lànà fún yín, ọmọ lànà fún yín, ẹ̀mí lànà fún yín, ògo yín yóò tàn. Ọlọ́run májẹ̀mú tàn ní ògo yín. Ẹnikẹ́ni àtàrà obìnrin mú jáde òsì lára lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú lórí ṣe ń lọ mọ́ fún ọkà mi lẹ́kún. Ẹ jẹ́ gbàdúrà ìdádì mọ́mì. Bọ́dún ìṣe lọ, Olúwa má jẹ́ wọ́n fọmọ pa mí lẹ́kùn, má jẹ́ kíkà fún má jẹ́ wọ́n fọwọ́ ìyàmú mi léjìká, Gbogbo àwọn abẹ́lẹ́kún sẹkún ní orúkọ Jésù, jọ̀wọ́ mi sẹkún nínú ilé mi, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, agbára Jésù, agbára gíga Jésù, Ọlọ́run májẹ̀mú o. Gbogbo àwọn abánisunkún, lórúkọ Jésù, má jẹ́ wọn wá sunkún. Wá tọdún yìí parí nínú ayé wa. Gbogbo àwọn abáyàn sunkún ní orúkọ Jésù, ẹsẹ̀ gírígírí mọ́mì dádì mi kò ní ya ilé yín. Ọlọ́run májẹ̀mú o, ó yá tilẹ̀kùn mọ́ ikú. Gbogbo ikú òjijì yẹn ní orúkọ Jésù, bàbá tilẹ̀kùn mọ́, ọmọ tilẹ̀kùn mọ́, ẹ̀mọ́ tilẹ̀kùn mọ́, ẹ ò ní kúkú àjọkú. Tá a bá rí agbára kágbára tó fi kú wẹ̀mí yín kiri, gbogbo agbára tí ò ní Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀ tó ń fi kú wẹ̀mí yín kiri, nígbà tí wọ́n gbèrè tìjú ni. Ọlọ́run jẹ́ wọ́n gbèrè tìjú, bàbá jẹ́ wọ́n gbèrè tìjú, ọmọ jẹ́ wọ́n gbèrè tìjú, ẹ̀mọ́ jẹ́ wọ́n gbèrè tìjú. Láti lọ ní orúkọ Jésù, aṣẹ́gun lálẹ́ ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú o, Olúwa dùn mí nínú, kọ́dún kó tó parí ó yá dùn mí nínú. Yín tẹ́ ń béèrè yẹn gangan ni ẹ sọ pé kọ́lọ́run kò ṣe fún yín. Ẹ̀yin ẹ sọ, bóyá lẹ́tà ayọ̀ lẹ fẹ́ gbà ní, bóyá èsì ayọ̀ lẹ fẹ́ gbà ní, bóyá ọlẹ̀ ayọ̀ lẹ fẹ́ kó sọ nínú yín ni. Mọ́mì, ó ti tó gẹ́. Ìbànújẹ́ oṣooṣù yẹn Ọlọ́run gbọ́dọ̀ fòpin sí i. Gbogbo ajere inú yín gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí gbomi dúró wákàtí ọ̀wẹ́. Gbogbo ènìyàn ìkà tó sọ inú yín di ajere pé kó máa jomi dànù. Ní orúkọ Jésù, Ọlọ́run yóò bá ayé rẹ̀ jẹ́ ní wákàtí ọ̀wẹ́. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, agbára ńlá Jésù, Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀mí sọ inú ayé yín di ajere tó lóyún ò ní dúró bẹ̀, inú yẹn ò ní yẹ fún oyún, ẹ̀yìn ò ní yẹ fọ́mọ, ọwọ́ yín ò ní yẹ fọ́mọ láti gbẹ́jọ́ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ náà kó gbẹ dànù. Gbogbo ọlọ́wọ́ náà ní wákàtí ọ̀wẹ́, Olúwa kó fẹ̀mí wọn ṣòfò. Gbogbo ẹnikẹ́ni tá a tara obìnrin mú jáde tó ń lépa ayé yín pé ẹ ò ní gbọ́mọjó, púpọ̀ ẹ̀wọ̀n ìrẹ́yìn mọ́ lẹ́yìn ejò ní orúkọ Jésù, wọn ò rọmọ lẹ́yìn yín. Mo ní wọn ò rí ọmọ lẹ́yìn yín. Ajere yẹn yóò gbọ́dọ̀ gbomi dúró. Gbogbo ohun tí jájere ò tiẹ̀ yẹnu yín, kí ló ń jẹ́ ajere? Ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ohun tó gbomi dúró yẹn ní orúkọ Jésù, yá kó dàwátì. Ọlọ́run májẹ̀mú ọlẹ̀ kó sọ nínú yín. Mọ́mì dáàdì, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú yín. Bàbá mi, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú ilé yín. Nítorí pé ní ọdún yìí, ohun rere tó yẹ ń yá ayé yín, Olúwa yóò ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tó sọ fún Ọlọ́run. Ẹ rí, ẹ wo bí arọ yẹn bó ṣe bó ojú rere Ọlọ́run pàdé. Olúwa rán èèyàn sí mi. Ta ló fẹ́ rán sí mi tí ó ràn mí lọ́wọ́? Tí ó ojú rere Ọlọ́run wò mí. Ẹ mọ̀ pé ojú rere Ọlọ́run ni wọ́n fi wo arọ yìí nì. Ojú rere Ọlọ́run ni wọ́n fi wò ó. Ni wọ́n fi ṣe kíni? Wọ́n fi wò ó. Wọ́n pàṣẹ fún un. Wọ́n gbàdúrà fún un. Àṣẹ dẹ̀ ó sọ̀kalẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ṣe kíni? Ó bẹ̀rẹ̀ sí rìn. Ojú rere Ọlọ́run ó yá ṣàwárí ògo mi fún mi. Ọlọ́run májẹ̀mú yá ṣàwárí ògo mi fún mi. Torọ́lọ́ mọ́ mọ́ ṣàwárí ògo arọ nì fún ni. Ó ti pẹ́ tó ti máa gbé jókòó síbẹ̀. Ọlọ́run ṣàwárí ògo mi fún mi. Níbo lògo mi wà? Ta lògo mi ń bẹ lọ́wọ́ rẹ̀? Ó yá ṣàwárí ẹ̀ ní wákàtí wọ́n gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ọba tí ṣàwárí ògo lórúkọ Jésù, ó yá ṣàwárí ògo mi, ṣàwárí ògo mi. Olúwa kó ṣàwárí ògo yín. Mọ́mì dáàdì, Olúwa yóò ṣàwárí ògo yín. Nítorí pé kí ni ẹ̀ ní ṣe dádúró, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí yín. Tá a bá rí agbára kágbára èyí tí òní Ọlọ́run àìdúró sí, èyí tí ìnà lè máa lò nínú ayé yín lọ́wọ́lọ́wọ́ tí wọ́n lè ẹ̀ ní rógo yín lò. Mọ́mì dáàdì, ẹ rí ògo yín lò. Ẹ̀mí kó àti àlàáfíà lẹ́sìn lò ayé yín. Mo ní bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run, ó ní gbá láàánú dìde sí mi bàbá, gbólóore dìde sí mi o, kí n wo wájú kí n rọ́ lóore, kí n wẹ̀yìn wò kí n rọ́ lóore, àtọ̀tún àtòsì jẹ́ ń bá láàánú pàdé, gbá láàánú dìde sí mi o. Tó wá jẹ́ pé wákàtí kẹsàn-án ọjọ́ òní, àsìkò gbà ẹni Pétérù àti Jòhánù wá, ẹ̀rí tó wá gbá láàánú dìde fún ọmọkùnrin tó yẹ pé wọ́n dìde lórí ẹsẹ̀ wọn, àwọn làwọn lọ sí orí òkè tẹ́ḿpìlì ni láti lọ bẹ Ọlọ́run, láti lọ gbàdúrà. Wọn wá jẹ́ pé nǹkan kan dé arọ yẹn, ó dé mọ́lẹ̀, kò lè wà níjọ́ náà, wọn ò lè gbé wá. Ẹ̀rí bí oore aláàánú ṣe wá sọ̀dọ̀ rẹ̀, tí wọ́n ṣe kíni tó bá láàánú pàdé, ó ń wò wọ́n, àwọn náà ń wò ó. Pétérù wá dà pé wúrà fàdákà wo ní ó ní, ṣùgbọ́n èmi ní kinní kan pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá dìde kí o sá rìn. Lójú kan náà àrùn ní ṣíṣe kíni, ó bẹ̀rẹ̀ sí rìn torí pé kíni, Pétérù fọwọ́ ọ̀tún rẹ̀ fà lọ́wọ́ sókè, ó sì dìde. Àṣẹ bẹ, ó sì ń bẹ náà dì sí yìí. Ẹja sọ fọ́lọ́run, olóore aláàánú kan ṣoṣo, èyí tó jẹ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn lọ tí ìṣèrègùn, oore tí ò ní kọmítì, tí ò ní ìgbìmọ̀ nínú. Ọlọ́run májẹ̀mú yára sínú ayé mi, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú o, olóore kan ṣoṣo tó jẹ ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ, èyí tí ò ní ìgbìmọ̀ nínú, tí ò ní kọ́mítì nínú, ó yára sínú ayé mi, ó yára sórí iṣẹ́ mi, ó yára sórí ọ̀nà mi ní wákàtí ọ̀wọ́. Olóore kan ṣoṣo tó ju igba ènìyàn lọ, Ọlọ́run májẹ̀mú, èyí tí ò ní ṣèrègùn, èyí tí ò ní dààmú mi, tó fi ṣe oore náà, ó yára sí mi, bàbá rán sí mi, ọmọ rán sí mi, ẹ̀mí rán sí mi. Ọlọ́run májẹ̀mú yóò rán olóore sínú ayé yín. Olóore kan ṣoṣo tó jẹ́ ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ, mo ní yóò rán sórí iṣẹ́ yín. Bí ìjà bá ń bẹ láàárín ẹ̀yin àti olóore yín ní wákàtí, Ọlọ́run kó parí ẹ̀. Ọlọ́run kó parí ẹ̀. Ayé ni ìkànnì wọ́n mọ̀ọ́mọ̀ fi ọ̀tá àti odi sáàrin ìwọ àtolóore rẹ ní gbogbo wàhálà tí bẹ láàárín ẹ̀yin àtolóore yín ní wákàtí ọ̀wẹ̀, ní orúkọ Jésù, kẹ́ ẹ wá wàhálà yẹn tì, kẹ́ ẹ má ṣe rí wàhálà yẹn mọ́. Oore yín tí bẹ lọ́rọ̀ kó lè ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. Ọlọ́run májẹ̀mú, adúpẹ́, àyìn ọ́ láàárín olóore aláàánú wa pé o ti gba olóore aláàánú wa lé wa lọ́wọ́. O ti lólóore aláàánú wa yóò wá wa rí, yóò sì fòrè wa lé wa lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa yóò wárí fún wa. Ọlọ́run májẹ̀mú, olóore aláàánú yín yẹn, ó yá kó wárí fún yín. Oore yín tí bẹ lọ́wọ́ ní orúkọ Jésù, Olúwa kó gbà lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, dádì, ọ̀nà yóò là fún yín, ọ̀nà yóò là fún yín. Ẹnikẹ́ni ò sì ní lè dí lọ́wọ́ mọ́. Ẹ tó bá lóun ó gbé àdúrà tẹ́ ẹ gbé lónìí àti ìṣẹ́gun tẹ́ ẹ gbé lónìí, tó bá lóun ó gbé dìde wípé òun ó tún gbé ogun yẹn padà, kó fẹ̀mí rẹ̀ dín ní. Bẹ́ẹ̀ ni yóò fẹ̀mí rẹ̀ kínní, torí pé kíni? Ìṣẹ́gun àti àdúrà tẹ́ ẹ gbà lónìí, ẹnikẹ́ni ò ní lè lágbára lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn ìbéèrè wa tí à ń béèrè náà láti jẹ́ pé a lè gba Bíbélì yìí. Mo sọ̀rọ̀ pé Sáfátì ètí Èlíṣà tó jẹ́ pé ó bá san gbèsè rẹ̀, tó ní kó wọn àtọmọ òun jẹun tán, káwọn dẹ̀ wọlé, káwọn kú táwọn bá jẹun tán. Ṣùgbọ́n tí gbogbo gbèsè nìtàn, nítorí kọ́dọ̀ bòrò àti ìyẹ̀fun rẹ̀ kò gbẹ mọ́ látọdún náà. Ẹ̀rí òun gan tó bẹ̀rẹ̀ sí tó ń yá àwọn èèyàn lówó nítorí owó ti pọ̀. Mo béèrè ìbéèrè yẹn, òní ìbéèrè àkọ́kọ́. Àwọn afọ́jú tí Jésù wòsàn yẹn, mo béèrè nípa rẹ̀, báwo ni, níbo ló ti wò wọ́n sàn, nínú ìwé wo la ti rí i? Mo sì béèrè nípa ọ̀rọ̀ Lọ́ọ̀tì àti àwọn ọmọ rẹ̀, torí áńgẹ́lì méjì wá sí Lọ́ọ̀tì tí wọ́n wá bẹ̀ wò nítorí bí wọ́n ṣe ń ṣe ní Sódómù àti Gòmórà ní ìgbàanì. Síbẹ̀síbẹ̀ wọ́n fẹ́ tún ṣe fún àwọn áńgẹ́lì méjèèjì yẹn torí ọkùnrin ni wọ́n. Ẹ̀rí Lọ́ọ̀tì tiẹ̀ ń bẹ̀ wọ́n pé ẹ má ṣe bẹ́ẹ̀, ọdẹ ẹjọ́ wọn kọ́ àwọn òun méjèèjì, ẹ jẹ́ kó nǹkó wọn wá, ẹ ṣe tó bá wù wọ́n pẹ̀lú wọn láwọn ò gbà. Inú ìwé wo la ti rí ìtàn yẹn? Ìbéèrè yẹn nìyẹn. Ẹ ń bá ti gbà ọ̀kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó jẹ Bíbélì náà nìyẹn. Lórúkọ Jésù, àní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò mú délé. Nínú ọ̀rọ̀ tí mo sọ yẹn, ohun téèyàn bá ní ìgbàgbọ́, ìwé Jòhánù náà ó tún sọ fún wa níbẹ̀, ìwé Jòhánù 3:15, téèyàn bá ní ìgbàgbọ́, tó bá ní ọkàn sí Ọlọ́run, gbogbo ní ṣíṣe níwájú Ọlọ́run, torí bàbá dáadáa ni. Ìwé Jòhánù 3:15, tí a bá lọ wò ó, a ó tún rí nínú rẹ̀ nípasẹ̀ ìtàn tí mo sọ yìí. Òun náà tún wí ọ̀rọ̀ bẹ́ẹ̀, torí èèyàn bá ti ní ìgbàgbọ́ àti àgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ẹ rí i pé gbogbo ohun ní ṣíṣe fún ẹni tó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò mú wa délé láyọ̀. Ẹ jẹ́ ká ṣí omi wa, ẹ jẹ́ ká gbé omi wa, ẹ jẹ́ ká gbé e. Orúkọ Jésù, agbára Jésù, agbára gíga Jésù, Ọlọ́run májẹ̀mú yá wọ inú omi lọ. Mo yọ omi sí mímọ́ lórúkọ Ọlọ́run Bàbá, lórúkọ Ọlọ́run Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Gbogbo bí wọ́n bá dojú omi kọ, bóyá fún ẹ̀sán kan ni, bóyá fún ìdí kan ni, bóyá fún wàhálà kan nínú àgọ́ ara wọn ni, bóyá wọ́n fẹ́ gba iṣẹ́ ni, bóyá wọ́n fẹ́ jẹ́ kí wọ́n gbà wọ́n síbi iṣẹ́ ni, ní orúkọ Jésù, ìwọ omi gbọ́rọ̀ Olúwa láti wákàtí ọ̀hún, mo sọ́dọ̀mí agbára. Gbogbo ohunkóhun tí wọ́n bá dojú rẹ kọ nínú àgọ́ ara wọn, bóyá fibroid ni, bóyá diabetes ni, bóyá cancer ni, bóyá ikọ́ fèé ni, gbogbo ohun tí wọ́n lè dojú rẹ kọ ní wákàtí bí asthma, gbogbo wọn lè dojú rẹ kọ ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú, Olúwa wọnú omi sómi di agbára. Mo sọ dàgbà lórúkọ Jésù Kristi. Ní wákàtí ọ̀wẹ̀ tó bá ti mu omi yìí, gbogbo ogun àìsàn náà ní wákàtí ọ̀wẹ̀ kó pòórá nu ayé yín. Mọ́mì dàmú ní yóò pòórá kò nu ayé yín, torí ẹ̀ di aṣẹ́gun. Wàhálà dààmú kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí yín.
Tẹ́ni tó bá fẹ́ gba iṣẹ́, ẹ fi kún omi tẹ́ fẹ́ fi wẹ̀, ẹ lò ó lórúkọ Jésù, ẹ ò ní gbúròó àìsàn yẹn mọ́. Mo lórúkọ Jésù, ẹ ò ní gbúròó àìsàn yẹn mọ́. Gbogbo ogun àìsàn yẹn yóò di ìfibúnú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí a bá fẹ́ sùn, ẹ já wo ìwé Psalm 5:7, ìwé Psalm 5:7 to 3 rẹ̀, àbí 1 to 3, Psalm 5:1 to 3. Ó dáa, ẹ jẹ́ ká máa lò ó tí a bá fẹ́ sùn tàbí níbi iṣẹ́ wa. Ìwé orin Dáfídì, ẹ jẹ́ ká máa lò ó. Ìwé Dáfídì orí 5, 1 to 3. Ẹ jẹ́ ká máa lò ó nínú ilé wa, ní ibi iṣẹ́ wa. Ní orúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Ní ẹ̀kan sí i, tí a bá fẹ́ jẹ Bíbélì yìí, àwọn ìbéèrè tí mo béèrè náà nìyẹn, wípé báwo ni ọ̀rọ̀ Lọ́ọ̀tì àti àwọn ọmọ rẹ̀. Ìbéèrè kẹta nìyẹn. Ọ̀rọ̀ Lọ́ọ̀tì àti àwọn ọmọ rẹ̀, nínú ìwé wo la ti rí i? Àti opó Sáfátì èyí tí kòlòbó òróró rẹ̀ tí ò gbẹ mọ́, nínú ibo la ti rí i? Àti àwọn afọ́jú méjì tí Jésù wòsàn, nínú ibo la ti rí i? Tí a bá ti mọ̀ ọ́ àti jẹ Bíbélì náà nù. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Tí a bá fẹ́ sùn pé nínú ilé wa, ẹ já lo Psalm 5:1 to 3, ká máa lò ó ní ibi iṣẹ́ wa. Ní orúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Ní ìjọ́ kẹyìn, nígbà tí a bá déwájú ìtẹ́ ìdájọ́, ohun mi ò mọ̀ rí kò ní fọ̀ sí wa. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK àti ti Nàìjíríà níbí. Ètò sọ pé ohun Olúwa yìí kò ní dúró, pé kó máa tẹ̀síwájú ní orúkọ Jésù. Olórí tó ní iléeṣẹ́ yẹn, ní orúkọ Jésù, ẹ̀ ò ní ṣe dá dúró fún ẹnikẹ́ni. Wàhálà ìdààmú kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí yín. Iléeṣẹ́ yẹn ní orúkọ Jésù kò ní di títì pa. Olè arólè mi ò dẹ̀ ní jà yín. Iná ò ní jó iléeṣẹ́ yẹn lórúkọ Jésù, àti àyín àti àwọn ìgbìmọ̀ ní orúkọ Jésù, ẹ̀ ní dẹni ìtanù. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. A ó délé láyọ̀ o, a ó sì délé pé ní orúkọ Jésù, omi ò mọ̀rí kò dẹ̀ ní fọ̀ sí wa pàtàkì bá délé pé kúrò lẹ́yìn mi, n ò mọ̀ rí, ohun yìí ò ní fọ̀ sí wa, torí iṣẹ́ bàbá là ń gbé lárugẹ yìí. Ní orúkọ Jésù, àwa náà ò ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run májẹ̀mú, adúpẹ́, àyìn, àgbé ọ̀gá, torí pé wọ́n lọ́lọ́run ọba tí òyìnbó padà ẹ̀kọ́ àìsàn ìdìbàjẹ́. Bàbá bàbá wíyá gbọ́ ọpẹ́ wa. Aláàánú Góṣẹ́ni, ó yá gba yín wa. A lọ sílé lọ́sẹ̀ ní orúkọ Jésù. Nígbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, Ọlọ́run májẹ̀mú kò dì wá mú, mọ́jà gbèrè tìjú. A ó yìn ọ́, a ó gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ògo fún atóbi jù. Ní ìjọ mẹ́jọ àti èmi àti ẹ̀yin, àní dòkú kó tó dijọ́ náà. Ó dàbọ̀.